Ipa ò ní káńtẹ́ fẹ́ dálẹ̀ èèyàn ọlọ́pàá, torí bí òmò táwọn ọmọ yìí ṣe fún yín ní Ìkẹ́nnẹ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ eléyìí tẹ̀ ń wò yìí. Wọ́n sọ wípé wọ́n náà fẹ́ fagídí gbòòrò, àwọn mọ́sí láwọn ò gbòòrò, àwọn fẹ́ ṣèwọ́de. Ẹ̀yìn ìbọn lù wọ́n, kọjú ìbọn sí wọn, wọ́n fi ìbọn, wọ́n fi ọta, wọ́n fi ya ọmọkùnrin, wọ́n fi ya lára pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, orí ló kó yọ o. Wọ́n ní wàhálà làwọn ọlọ́pàá ń fà lẹ́sẹ̀ o. Wọ́n ní àwọn ọ̀dọ́ wọn làwọn ò fẹ́ orò ní ìlú Ìkẹ́nnẹ́. Ṣé dandan ni kí àwọn olóró gbòòrò ní, àbí kí làwọn olóró gan fẹ́ dálẹ̀ lásìkò yìí nígbà tó bí ń paráàlú orò jáde o? Bẹ́ẹ̀ náà ní nílùú Èkó, ní Bọ̀dé Thomas Street ní Sùúrùlérè, láti gbọ́ wípé àwọn ọmọ olè, àwọn agbébọn alọ́kólóhunkígbe, wọ́n ní wọ́n ya lu àdúgbò yìí lágbègbè yìí o. Wọ́n sì sọ wípé wọ́n kó ẹrú, wọ́n kẹ́rù, wọ́n kó dúkìá, wọ́n kówó ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń bi ìjọba léèrè wípé sórí yìí kò fẹ́ jọra wọn o, pé séjò lọ́wọ́ nú ládùúrú gbogbo time tí wọ́n fi raid gbogbo bíi látòkè délẹ̀ ni wọ́n sọ wípé wọ́n ń yà lójúlé kọ̀ọ̀kan, láwọn ṣọ́ọ̀bù, láwọn ilé, tí wọ́n sì ń gba nǹkan tó sì ẹ̀wò mọ́ ìba nǹkan jẹ́ ní gbogbo street látòkè délẹ̀ ni o. Wọ́n ní níbo làwọn ọlọ́pàá wà? Níbo làwọn emergency wà? Wọ́n ní ah, wọ́n léjò lọ́wọ́ nú, wọ́n ní ejò lọ́wọ́ nú lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kọ́sì mọ́ fi kọ́ ìwọ́de lọ́rùn. Wọ́n ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwọ́de o. Wọ́n ní àwọn ní kán mójútó iṣẹ́ ààbò nílùú, iṣẹ́ wọn ni, pé ọ̀rọ̀ ìwọ́de tó ń kọjú sí i pé kò kàn wọ́n, pé kán fi ti Cross River kọ́gbọ́n. Kí ló ṣẹlẹ̀ ní Cross River? Odidi commissioner of police ó ti rè ra àwọn palliatives tó fẹ́ pín fún àwọn olùwọ́de, tó fi ń ran ààbò òlù lọ́wọ́, wípé ẹ mọ̀ ṣèwọ́de lọ, ẹ mú gàrí, ẹ jẹ́ pa á fomi sí fún yín. Wọ́n wá ní ṣùgbọ́n kàkà kí àwọn ìpínlẹ̀ yòókù, àwọn ọ̀gá ọlọ́pàá yòókù nípínlẹ̀ yòókù kan tẹ̀lé irú àpẹẹrẹ gidi yìí tí ọ̀gá ọlọ́pàá CP ní Cross River ní Calabar tó fi lélẹ̀, wọ́n ní wàhálà náà wá. Ẹ wo bẹ̀rẹ̀ fídíò yìí tá a fi hàn yín ní Ìkẹ́nnẹ́, ẹ wò bọ́n ṣe kọjú ìbọn sí àwọn ọmọ youth táǹdà wọn lẹ̀. Ṣé ìṣe Fúlàní lólórí ọ̀gá ọlọ́pàá ní Ogun State àbí ní Rẹ́mọ àbí ní Kẹ́nẹ́? Ẹ bá wádìí ẹ o. Ẹni tó pa wọ́n láṣẹ kan rè mọ́ kọjú ìbọn tí ìwọ́de gan ò tí ì bẹ̀rẹ̀. Èkó tún lélẹ́yìí o, àwọn olè lélẹ́yìí o, wọn ìṣolùwọ́de o, kán mọ́ pa lúrúpọ̀ mọ́ sápàtà. Àwọn olùwọ́de ti sọ wípé kò sí ní tó kan àwọn pẹ̀lú eléyìí, iṣẹ́ ààbò òlu ni, kò sígbà tí ó lè jà. Ó sì yẹ kí ọlọ́pàá kan wà lórí ìnàró, kan dúró déédéé, kan dúró sánsán, wípé ní táwọn ń sọ náà rí ara ní táwọn fẹ́ ṣe ìwọ́de lòdì sí rè, pé ebi ló pa àwọn èèyàn débẹ̀, pé ọdún wọn náà ti jalè báyìí ní Nàìjíríà tí ì bá ṣe tẹbi. Ẹ̀yin tèmi, ẹ má bínú jàre pé mi ò kí ọ̀rọ̀ ìka mi lára gidigidi. Ẹ máa tún káàbọ̀ sórí ìròyìn tí àṣálẹ́ yìí o, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni ìròyìn lérèfé láàbì bẹ̀rẹ̀ ohun àyálẹ̀ ń gbọ́ yìí. Ení ní ọjọ́ 28 nínú oṣù keje ọdún 2024 náà ni o. Fídíò tẹ̀ ń wò yìí, ó ní àfihàn àwòrán CCTV camera ní àdúgbò kan lẹ́kọ̀ọ́. Àní sọ ibi tí ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n olè ni wọ́n fẹ́ jà ń bí o. Bí wọ́n ṣe mọ́ ja àwọn èèyàn ló lè rèé láwọn tó mọ́ park mọ́tò sí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ títì, tó jẹ́ wípé bóyá wọ́n lọ bí iṣẹ́ ni tàbí wọ́n sáré lọ mú nǹkan nínú supermarket, tó jẹ́ pé ìgbà tó ń bá máa fi padà dédìí mọ́tò wọn, wọ́n rí wípé nínú kan ti fọ́ mọ́tò wọn, kan ti jí brain box. Wọ́n wà mọ̀ wò pé níta gbangba bóun náà ṣe ṣe. Gbogbo ẹ̀ náà ni ẹ fojú ara yín rí lónìí o. Ìwọ tó mọ́ park mọ́tò, at your own risk ni o, nítorí wípé mọ́tò tí ò bá ti ní security, wọ́n ti ẹ̀ ní wọ́n ní wọ́n mọ bọ́ ṣe mọ́ disarm security. Ṣe mọ̀ pé àwọn alarm kan mọ́ wà tẹ́lẹ̀, jẹ́ pé bó bá ti dé di mọ́tò báyìí, yóò mọ ọdún wọ́n ìwọ̀n ìwọ̀n bí ìgbà tí ambulance ilé ìwòsàn bá ń kọjá lọ. Ṣùgbọ́n àwọn ará bíi àwọn olè yìí, àwọn alọ́kólóhunkígbe, wọn mọ bó ṣe mọ́ ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, brain box mọ́tò yìí ni ọ̀gbẹ́ni ìfẹ́ jí o. Ó ń lọ, ó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí, ara ń fò náà, ṣùgbọ́n ẹ̀mí inú rẹ̀ náà tó ń ti lọ tó ń bọ̀ wípé àfìgbà tó bá ja olè yìí. Ẹ wò bó ṣe rí, ẹ wò, ó ti fi nǹkan kan, ó ti fi lu gíláàsì hùn ní àwọn gíláàsì kékeré tí wọ́n wà ní ibi tẹ̀yìn yẹn, kì í ṣe ní ńlá yẹn gangan, ó ní kékeré kan báyìí tí wọ́n yìí sí tí wọ́n wà permanently níbi tẹ̀yìn. Ó ti fi nǹkan kan, ó ti fi rọra lù ú. Kò páláriwo rárá rárá, kò fùyàn kankan lára. Bí ṣe ń wo wájú ní ń wo ẹ̀yìn ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ara ń fu òun náà ẹ̀ ó lè báwọn lè ṣe mọ́ ṣe nu, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ wò, ó ti rọra ṣe ẹ, báwọn èèyàn ṣe mọ́ ṣe nu, bọ́ ṣe mọ́ jánu, ó ti ń ṣe tipẹ́. Arábìnrin tí ń bọ̀ yìí ni ó wá fún láàyè kó kọjá lọ kóun tó wá ṣe iṣẹ́ ọwọ́ òun. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n park mọ́tò, wọ́n fi mọ́tò block Mọ́tò tán fẹ́ jà lólè, wọ́n wà á ìgbà míì gan, wọ́n máa ń sí bónẹ́ẹ̀tì mọ́tò tàbí kí wọ́n ra jáàkì mọ́tò sókè díẹ̀ bí ìgbà tí wọ́n fẹ́ tún mọ́tò ṣe. Ṣùgbọ́n eléyìí, ó fẹ́ sáré ṣe iṣẹ́ pàjáwìrì ni. Ẹ wò, ara rẹ̀ ò balẹ̀ rárá rárá. Ó yẹ kí wọ́n lè tọ ibi tí arákùnrin lọ. Wọ́n bá ti CCTV ni, kì í ṣe kámẹ́rà tó ń gbé kiri kán tiẹ̀ mú plate number ẹ̀. Mọ́tò tó gbé wá gan, ó ṣeé ṣe kó jẹ́ pé ó jí mọ́tò náà ni, ó ṣeé ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ a jọ fojú inú wo bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ yìí. Yóò wúlò fún ẹgbọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ́ páàkì mọ́tò, tẹ́ ẹ mọ́ rò wípé ẹ ti fi nǹkan ẹ ti di ọwọ́ mọ́tò yín pa, ẹ ti wá ní gíláàsì sókè pátápátá, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Tẹ́ wàá dédi mọ́tò tí ó mọ̀ ṣe ń kàyéfì pé bó o náà ṣe ṣe. Ẹ mọ̀ wò ó, kò mú àmà kọ́ ló fi fọ́ o, àmà kọ́, ó kàn rọra fi nǹkan kan kan ẹ̀yìn mọ́tò yẹn ló fi nù ún, ó fi ó yìn ìrìn ẹ̀ mọ́ ẹ ní ìyẹn bá weak. Ẹ wo ohun tí ó fi gbà nísìn, yóò mú òòlù jáde láti inú mọ́tò rẹ̀ tí ó fi gbà, tó yẹ wípé gbogbo yẹn ó rùn dànù jégéjégé, tí ó sì tọwọ́ bọ̀bẹ̀, tí ó gba ibẹ̀ sí ilẹ̀kùn látẹ̀yìn, tí ó sì ṣe iṣẹ́ ibi tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tó record fídíò yìí, wọ́n jẹ́ ó yé wa wípé kò mú ohun mọ́ o, ṣùgbọ́n àwọn kàn gbé jáde láti fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
So we have learnt a major lesson now. Irú ẹni tẹ́ ẹ call attention yẹn tí mọ́tò ẹ̀ bàjẹ́, tí ó ń tún mọ́tò ṣe yẹn, so as much as possible, somebody must challenge the person pé kí lẹ̀ ń ṣe mẹ́rin, ṣé mọ́tò yín bàjẹ́ ni?
Somebody must
Okay, ojú ò ní kúrò lára ẹni yẹn.
Ojú ò sì ní kúrò tí ó fi kúrò níbẹ̀.
So that's a lesson we need to learn.
Mi ìrètí tí máa rí scenario yìí, máa ń mọ̀ pé nǹkan kan, pé something is going wrong. At that time, camera mẹ́rin mò ń lò papọ̀. Ó ti di kíní yẹn. Wow, pápápá, wow. Ẹ ó ti ń yọ náà nìyẹn.
Ó ti yọ nìyẹn.
Ó pé 1 minute.
Ṣe rí tó ṣe? Abẹ́ mọ́tò ló gbé sí o.
Ó nìyẹn ló gbé wọnú mọ́tò yẹn. Plate number ẹ̀ ni mo ní interest.
Òun náà lẹ ti rí yẹn o, ẹ fi kẹ́kọ̀ọ́ o. Láyé tí ìlú létí gbogbo ẹ̀ wọ́n gógó yìí, brain box, Ọlọ́run ló mọ iye owó tán mọ̀ ta brain box yìí ńlá dín pọ̀. Ẹ mọ̀ ṣọ́ra o, ìṣọ́ra ìfura lóògùn àgbà.
Ta ló tún ló ń ṣe olóyè fún mi? Ta ló wá bọ́kù ọ́fíìsì mi? Ta ló wá bọ́kù ọ́fíìsì mi? Ta ló ń ṣe léyè fún mi? Ta ló ń ṣe léyè fún mi? This is the second time, this is the second time. Ta ló wá bọ́kù ọ́fíìsì mi? Wọ́n ti kọ́ ẹ̀gbọ́n, wọ́n ti kọ́ ọgbọ́n kámẹ́rà mi lọ, wọ́n ti kọ́ ọgbọ́n kámẹ́rà mi lọ. Ta ló ń ṣe léyè fún mi? Ta ló ń ṣe léyè fún mi? Ah! Ta ló ń ṣe léyè fún mi? Ta ló ń ṣe léyè fún mi? Ta ló ń ṣe léyè fún mi? Ta ló ń ṣe léyè fún mi?
Ẹ gbọ́, ta ń dá ọmọ ènìyàn lóró? Ta ló ṣe léyìí? Ohun arákùnrin kan tí gbogbo ayé mọ̀ sí Ṣọlá Creative, tí ó máa ń ṣe ọ̀rọ̀ media, ìmọ̀ yaṣẹ́ káàkiri pẹ̀lú kámẹ́rà. Ó ní ó fi gbé bọnu tó sì ń sun ẹkún, tó ń wa ẹkún mu o, látàrí bí wọ́n ṣe rè fọ́ ọ́fíìsì rẹ̀. Ó ní wọ́n ti ṣèkan fóun rí nígbà tóun wà níbì kan, pé wọ́n tún ti wá fọ́ ọ́fíìsì òun, pé eléyìí ń jọ bí ẹni pé kì í ṣe ọ̀rọ̀ olè o, ó ń dàbí ẹni wípé àwọn ọ̀tá rẹ̀ ni wọ́n fẹ́ bayé rẹ̀ jẹ́, tó fẹ́ sọ di ẹdun arinlẹ̀, tí wọ́n sì fẹ́ kó kógbá wọlé. Bó bá wá kógbá wọlé, kí lè rè yín? Àti wípé bó bá rè para rẹ̀ nǹkan tó rè pokùnso ara tí ó máa ń ṣe àwọn ẹlòmíì rè o. Wọ́n ti náwó nára, wọ́n ti ná time, wọ́n ti ná àsìkò, wọ́n ti establish ara wọn níwọ̀nba bí Ọlọ́run ṣe fún wọn ní agbára, ṣùgbọ́n àwọn kan, wọn ò fẹ́ kí ọmọlàkejì rọ́wọ́ yọ. Kí ló dé tẹ́ ẹ rí báyìí Nàìjíríà? Ẹbí wọn sọ wípé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra ni. Ó mà wá sí o, kọ́lọ́n fòfò rẹ̀ mí fún Ṣọlá Creative. Àgbèlófọ́ omi ò dànù, Ọlọ́run á ṣe tuntun. Ó dá ẹjẹ́ fi fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé nínú ìròyìn lérèfé ká sáré fi hàn yín. Ó ní ti arákùnrin yìí tí gbogbo yín mọ̀ bí ẹni mọ̀ wẹ́n, tí ò bá tí mọ̀ ẹ́ mọ̀ lónìí. Wòlíì ló pera rẹ̀. Ó mọ̀ ń sọ àwọn nǹkan kan tí ó sì mọ̀ wá sí ìmúṣẹ. Ó sọ àwọn nǹkan lẹ́nujọ́ mẹ́ta yìí, ó wá sí ìmúṣẹ, ṣùgbọ́n àwọn èèyàn náà mọ̀ ń tẹnu bò, wọ́n ń dẹnu bò pé eléyìí wòlíì Báàlì lélẹ́yìí o, wòlíì Báàlì. Ṣùgbọ́n ó tún ti sọ̀rọ̀ míì o, ó sì ń ṣe ìkìlọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ báyìí, tó sọ wípé tí arákùnrin tí ayé mọ̀ tán fi ẹ̀sùn kàn pé òun ló lọ́wọ́ nú ikú Mohbad, ìyẹn Sam Larry, ó ní tí ò bá jáde kó wá jẹ́wọ́, ó ní yóò rí tí ó ṣẹlẹ̀ sí o. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu rẹ̀ tààràtààrà. Ó ń jọ pé ọmọ orílẹ̀-èdè Ghana ni mo ti ń gbé ìbò ẹnu ẹ̀.
So Sam Larry, I'm telling him to come out and tell Nigerians the reason why Imole, the light of Lagos, He murder am. Na that guy hands is full of blood. I dey scare sef. So if Sam Larry no come out, come tell Nigerians and the world the reason why he kpai Mohbad, then we the Karma family, we know say he get another murder case for spiritual world. With that one, he go come out when Nigeria go see say or go hear say or go believe say that guy dey follow Naira Marley. Na him dey give Naira Marley wicked mind. Na him dey put bad things for Naira Marley tabletop.
Just one person.
One person.
Ní báyìí, ẹ jẹ́ á bọ́ sínú ìròyìn sánáwọlé ti tòní yẹn tá a pè ní news flash. Ó ní àmọ́ mú tọ̀yìn wá báyìí níbi tí a ti gbọ́ wípé gbajúgbajà senator kan ní Nàìjíríà tí gbogbo ayé mọ̀ sí Ifeanyi Ubah, wọ́n ní òun ló ti kú o, tó ti fàyè sílẹ̀ lẹ́yìn 52 ọdún. Wọ́n sì sọ wípé ìlú ọba ní ìlú UK ní London lọ́hùn, wọ́n ní òun ló ti fẹ̀mí rẹ̀ lélẹ̀ o. Ẹnì kan náà ni wọ́n ti gbìyànjú láti pa ní Nàìjíríà nílùú rẹ̀ lọ́hùn nígbà tí ó ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn asọ̀mọ̀gbé rẹ̀ lọ sí ìlú Nnewi, tí àwọn agbébọn da ìbọn bo mọ́tò rẹ̀. Èèyàn márùn-ún ló kú. Wọ́n ní dẹ́rẹ́bà rẹ̀ náà ó bá a lọ, ṣùgbọ́n ó mọ̀ bọ́rí yé ó yé o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà tó sì lọ sí ìlú tí wọ́n ti yìnbọn lù, wọ́n ní fúnra rẹ̀ lórí fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Àwa mọ̀ bóyá rònú tàwọn èèyàn rẹ̀ tó kú ní, nítorí wọ́n ní nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún wọn ní ọkàn rẹ̀ ló dáwọ́ ṣẹ́ dúró o. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pín fọ́nrán tẹ̀ ń wò kiri níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àjọjẹ nídùn ẹnìkan ìjáwádé, níbi tí èèyàn kan tó ń ṣe master of ceremony, ìyẹn MC, níbi tó ti ń bá bọ̀wọ̀ pẹ̀lú kínní ìwo tusk tán mọ́ mú dání tán fi mọ́ kíra wọn. Ṣùgbọ́n ṣàdédé nìyẹn jàgbà lọ́wọ́ rẹ̀ pé òun ó gbà lọ́wọ́ rẹ̀. Òun làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pín kiri wípé ara àpẹẹrẹ tó ń fi hàn wípé ó ti lo gbogbo ọdún tó yẹ ó lò láyé nù, wípé kò yẹ kán jàgbà lọ́wọ́ rẹ̀. Òun náà sì wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀, òun náà sì jókòó kò ká sí. Àwọn ọmọ Ìgbò ní eléyìí ní ìtumọ̀ sí o, ṣùgbọ́n àwa náà ní kábọ̀n fẹnu sí ni. Bẹ́ẹ̀ náà ní fọ́nrán rẹ̀ kan níbi tí a ti rí òun àtàwọn ọmọ rẹ̀, wọ́n sọpọ́ ọmọ méje ló bí àtìyàwó rẹ̀ ní orílẹ̀-èdè London tó kú sí, tó ti ṣe àfihàn ara wọn. Kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ o, kó bá a dẹlẹ̀ fẹ́ni rè sẹ́ni rè ni Ọlọ́run ni ó sọ.
The family of Senator Ifeanyi Ubah in UK, we are here, you know, in the city of London, you know, enjoying. Let us thank God for the victory. Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Among the gods, Father, who is like thee? Glorious in holiness and fearful in praises, always doing wonders, hallelujah. Who is like unto thee, O Lord? Who is like unto thee?
Ó mà ṣe o, wo gbogbo àwọn ọmọ tó fi ilẹ̀ ṣàyé, wọ́n kọrin ìyìn sọlọ́run bí ẹni pé ó ti mọ̀ pé òun ti ṣetán tóun fẹ́ lọ. Kọ́lọ́ ń bá a dẹlẹ̀ fún Senator Ifeanyi Ubah, ṣùgbọ́n ká tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n gbàyè rẹ̀, ẹlòmíì ni ó dípò rẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ wá ń wò mí yìí, ẹ̀ ní kúkú ọ̀wọ̀wọ̀ báyìí o, èèyàn ò ní gbapò yín o, wọn ò ní fìkan gbà kan lọ́wọ́ yín. Àtẹ̀mí tí mò ń gbàdúrà fún yín náà, bí ó ṣe rí fún mi nù láṣẹ Ọlọ́run Èdùmàrè, àní kúkú ọ̀wọ̀wọ́. Ó dá ìjà bọ́ sínú fọ́nrán mi. Sàlókọ́ ni mò ń wò lórí ìkúnlẹ̀ rẹ̀. Ibo ló wà? Ibi yóò jọ Nàìjíríà. Flag Canada sí Canada ló mọ̀ mú dání sí Canada. Ó dá ó ń jọ pé sàlóyìn ẹlẹ́nu ó ti wọ Canada o. Ẹ̀yà gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Tó ń ya píṣọ̀ náà, gbogbo ẹ̀ ní í ṣe. Bàbá mi ò wó sùn, mo dúpẹ́. Ẹ wo ilé, ẹ wo gbogbo ẹ̀.
How do you feel?
Àlùjọ náà mo wà ní.
Báwo ló yẹ
I feel good, I feel great, I feel blessed like Wizkid Masala. Gbogbo àwọn tí ń ṣe comedy mo jẹ. Alhamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run ọba aláà, mo dúpẹ́ o, tó ṣe tó tójú báyìí lọ fún mi o. Orí wo lójú báyìí lọ yá mi?
Ẹ̀mí gígùn ni.
Ẹ̀mí gígùn, Ọlọ́run sì sẹ̀mí gígùn fún mi lágbára Ọlọ́run. Lórí pé bóyá. Wo oúnjẹ tí ìyá mi ń sè fún mi sẹ́, ìyá ọgbà.
Ẹ bá ń tọ́ sí, ẹ bá ń tọ́ sí, ẹ bá ń fẹ́yìn sí, ẹ bá ń fẹ́yìn sí, ìyá mi, ẹ bá ń fẹ́yìn sí, ẹ bá ń fẹ́yìn sí, ìyá mi.
Ọmọ mi, kọ́ jẹun, kọ́ sanra.
Kí n jẹun, kí n yó, kí n yó bámúbámú, ẹ kí n tóbi, kí n tó dẹ́.
Ọgbọgbọ púpọ̀ bíi ìdílé
Wàhálà.
Ní báyìí, ẹ já kúrò lórí ti Ọba Sàló, ẹ já bọ́ sórí serious matter lórí ti ìwọ́de náà ni o. Ọmọ ààrẹ Tinubu, Fọláṣadé Tinubu Òjó, tó jẹ́ ìyálọ́jà general kọ́hún, mo gbàgbé oyè tán jẹ́. Amúròyìn kan wá fún yín lánàá nípa n tó fẹ́ dárúgùdù sílẹ̀ láàrin wọn àti ìyálọ́jà àti gbogbo ìpínlẹ̀ Ẹdó tí àwọn yẹn sì farakí. Ṣùgbọ́n lónìí, lórí ọ̀rọ̀ wọ́de ni o. Ibẹ̀ láti rí fọ́nrán kan tí ìyálọ́jà federal general, sorry, kì í ṣe federal, ìyálọ́jà general, níbi tí wọ́n ti ń sọ fún àwọn ìyálọ́jà, pàápàá jùlọ ọjà tó wà ní Dòsùnmù, wípé kán kìlọ̀ fún àwọn ọmọ wọn. Wọ́n pe àwọn bàbá lọ́jà náà ṣàkíyèsí wípé kán má jẹ́ kí kankan náà ọmọ wọn kó jáde fún ìwọ́de ebi o, pé irú ebi kí ní pa wọn. Fídíò rẹ̀ wà ńlẹ̀ fún ẹ̀rí tó dájú. Ẹ jẹ́ a fi fídíò rẹ̀ hàn yín ká gbọ́ bí àwọn náà ṣe sọ kó tó di wípé a sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ náà ni ẹ má gbàgbé gbajúgbajà ìlú mọ̀ọ́ká ajàfẹ́tọ̀ ọmọnìyàn lórí ẹ̀rọ ayélujára yẹn, Very Dark Man, òun náà dá ọ̀rọ̀ yìí padà. Ó fún ìyá ìlẹ́sì wípé òun kìlọ̀ fún àwọn ọmọ àwọn ìyá lọ́jà yín àtàwọn ọmọ Nàìjíríà pé ìwọ náà padà rè kìlọ̀ fún bàbá rẹ̀ wípé kó yé fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà mọ́. Ẹ jẹ́ á kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyálọ́jà general.
Ṣe wá ó wá ṣe pàtàkì, mo gbọ́ pé tí ń fi àṣà pẹ́. Then ẹ jẹ́ ká tún wá sọ fúnra wa, ká sọ fún àwọn ọmọ wa ńlé, ká sọ fún àwọn family wa pé kò sí nǹkan tó ń jẹ́ protest. Àfọgbọ́n bàlú jẹ́ ni. Ẹ wo ìtọ́ ṣe ní ìtó kọjá, ẹ wo gbogbo nǹkan ribiribi tíjọba ṣe tí wọ́n lọ dáná sun. Ẹ rí pé àwa náà ń bá jà, àwa là ń fara wa sẹ́yìn. Ẹ má jẹ́ kí nítorí pé ẹgbẹ́ òṣèlú kan kówó fáwọn kan pé kí wọ́n lọ jà, ẹ má jẹ́ kí àwọn ọmọ wa kán torí ìbọn kan forí jóná kí wọ́n wá Shoprite tó wà ládé nínú Ògúnsànyà, èyí tó wà ní Ṣàngótẹ̀dó, tó wà ní Lẹ́kí, àwọn ọlọ́jà tí wọ́n fara kọ́ ń bẹ̀, ṣé wọ́n ti dìde padà? Àwọn èso ẹjọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. There is nothing like a protest in Lagos State because the government of Lagos State is making us proud. One, they are making us happy. They gave us sense of belonging. So ẹ jẹ́ ká máa sọ fún gbogbo àwọn èèyàn pé ìjọba ìpínlẹ̀ Èkó ó ń ṣe wá dáadáa. Ìjọba àpapọ̀ ó ṣẹ̀ débẹ̀ ní kẹ́ tó sọ pé ìjọba kan ò ṣe dáadáa. Ẹjọ́ lọ́dún 3.
Torí nǹkan ti bàjẹ́ tẹ́lẹ̀ kọ́ ló bá wa.
Yes. Ṣé báwo ni àwọn ọlọ́jà kan ní ọjà jóná, ẹlòmíì ó dọwọ́ Ọlọ́run àti dìde ẹ̀ padà.
Ẹ máa bẹ̀rẹ̀ sí sanwó fún tí ìjọba promise for the next week.
Yeah, but even no matter how much the government gave, is it gonna? Wọ́n kàn wá no, but ìjọba ń gbìyànjú náà ni, but àwọn ẹni ẹlẹ́ni wọ́n á tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. So the best thing ni pé prevention, can prevent àjálù. Prevention is better than treatment, is better than cure. Àní ṣòfò ẹ̀mí o. Ẹ jẹ́ ká máa ran ká rán ọfà yẹn létí mọ ètí ara wa, oníkálukú sọ fọ́mọ ẹ̀ kó ti àwẹ̀ agbẹjẹmọ́wọ́.
Òun lẹ ti gbọ́ yẹn o lẹ́nu ìyálọ́jà federal general. Ẹ mọ́ bínú, ó ní kóníkálukú wọ̀nà ọmọ rẹ̀ kán sọ wá gbẹ́jẹ́mọ́wọ́ àti wípé kán fún bàbá láàyè kí bàbá lè sanjọ́ o, pé ọdún kan ni bàbá ń sì lò, kí ló dé tí wọ́n fún lọ́dún 3 náà, wípé kánjọ́ kán rè sinmi àgbàjà. Ṣùgbọ́n Very Dark Man náà ti dá lóhùn o, ó sì fèsì léèbó gbogbo ohun tí Very Dark Man sọ. Àjọ fi ti ara wa gbọ́ lẹ́nìí wípé òun náà rán padà sílé pé ọmọ náà láàrán síná, wípé kó rè kìlọ̀ fún bàbá rẹ̀ wípé ah, kí ló dé oníká fún ní ọdún 3, ọdún ẹyọ kan ṣoṣo náà sì lò tí gbogbo ẹ̀ ti gbóná girigiri mọ́ ọmọ Nàìjíríà, bó lọ́dún 3 ó ṣe wá. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
This is the first worst one year. You say warn all your children. You warn your papa. Tell your papa say we dey suffer. That's all. You understand? Just tell your father that daddy o. Ah, a ti sọ fún àwọn eléyìí pé kí wọ́n máa protest. Ẹ daddy wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe infrastructure, ẹ bá wa fún wọn ní job, ẹ bá wa reduce price epo, ẹ bá wa ṣe kìíní, ẹ bá wa ṣe kìíní. You understand? Talk to daddy for us. Eh? Just talk to daddy. Tell him that he has the first worst regime in the history of this country. It's simple as ABCD. Did you warn daddy the time that he went to go and protest against Goodluck? When Goodluck moved fuel price from 60, 65 naira to 87 naira? Did you do that? I'm not sure you did that. He has the first worst one here. This protest people are talking about now, fine, me, I know why I will say you people should not Make it violent. Do you understand? Yes, that's the only what me I'm against. Stand for your right, oh. Don't let anybody go deceive you. You go stand. You protest, una go do am. Yeah, you go stand for your right. That's just the truth. But my own be say no go loot. But saying we should not stand and complain is a problem, bros. See the prices of things. Okay, fuel, fuel, okay. Fuel now na 700 and something. But the fuel still no dey. See the queue for filling station. You cannot increase the price of things and the things will not be available now. Eh? You say, where you go warn? Go and warn your daddy. You are close to him. Warn your daddy. Well, what do I expect? You wey dem say you go tell Edo women, say, yeah, make they change their oga because she want to control the market. Please, please, sister, mommy, auntie, wow. I love you. Mwah, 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 mwah. But I love Nigeria more. Please tell your daddy. Help us beg him. Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa reduce price epo. Tó bá ti reduce price epo báyìí, a ní complain mọ́. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. A ní complain mọ́, a ní sọ̀rọ̀kúsọ̀ mọ́. A ní ṣe fàlàfòlò mọ́, a ní gbé placard sórí.
Wèrè gidi ni bọ̀bọ̀ yìí. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan náà ti ń fún VeryDarkMan ní gbàgbóso wípé ta ló ránṣẹ́, pé sí ọ̀rọ̀ epo nìkan ni àwọn èèyàn ṣe fẹ́ ṣèwọ́de ni, pé ta ló ń sọ pé kó lọ máa sọ fún ààrẹ wípé àbí ọmọ ààrẹ wípé àwọn ò ní ṣe protest mọ́ tí wọ́n bá ti reduce owó epo. Ṣé ọ̀rọ̀ owó epo nìkan ni àwọn ń bá sọ ni? Pé kó ṣọ́ra ẹ pé ọ̀rọ̀ tiẹ̀ ló sọ yẹn o, kò kan àwọn tó fẹ́ ṣe protest. Ó dá o, gbogbo ìròyìn lérèfé tá a ní fún yín fún ti àṣálẹ́ yìí lélẹ́yìí. Àti gba time gan lórí ìròyìn lérèfé, ẹ mọ́ bínú sáàyà àyà náà ń para ní. Ó dá, ẹja wọlé lọ sínú ilé agbára lọ́dọ̀ ọ̀gá wa Ibà Ròyìn. Bẹ́ẹ̀ náà ni àwọn tèmi l'Amẹ́ríkà, wọ́n tún sọ pé àwọn fi ibà kéde Yorùbá Nation, wọn náà tún fi kún oyè mi. Ó dá ẹ sáà mọ̀ fún lóye àwùyé, ẹ mọ̀ wọ̀rí, ẹ̀mí wa tó kéde ìwúyè náà ní ó wù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, yóò sojú wa gbàtà bá gbòmìnira Yorùbá Nation, kò ní sẹ́yìn gbogbo wa, gbogbo ojú tó ń wò mí. Ẹ̀yà mọ́ dènà pẹ̀lú àti gbàsìkò lórí ìròyìn lérí ìfẹ́ járe ìbọ̀gà wa nínú ilé agbára kan fún wa ní àwọn àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ o.
Tẹ̀sọ́mọ́ tẹ̀sọ́mọ́, fakọyọ fakọyọ, gàzọlọ gàzọlọ.
Àyà ń tẹ̀sán mọ́, àyà ń gàzọ́ lọ, bẹ́ẹ̀ náà ni àyà ń fakọyọ, ó ń fakọ sí ẹ. Àyà ò dúró rárá rárá o. Ẹ̀ mo béèrè lọ́wọ́ yín lánàá, wọn ní kí ni ìtumọ̀ àyà tá máa ya, kí lórúkọ àyà, bò là àyà sí rí ẹ̀ tí ìdá mi lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀wọ̀n tí ń jẹ́ àyà. Ọmọ Yorùbá yìí sọ pé àyà ti bẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀wé dáadáa, ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ̀ mọ̀ Yorùbá, tẹ́ ẹ gbọ́ Yorùbá délẹ̀délẹ̀, ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ gbọ́ Yorùbá dáadáa, tẹ́ ẹ tún gbọ́ ju àwa yìí lọ, ẹ̀yin tẹ́ ẹ mú yún ìgbénú karahun dà, kí ni ìtumọ̀ àyà? Ẹ àyà ń bínú pé ẹ mò ń ẹ dá mọ̀ ẹ bẹ́ẹ̀ mẹ́rin ẹ gbóhùn erin ẹ bẹ́ẹ̀ mọ̀sá ẹ òjì ọlọ́bẹ̀ wípé bẹ́ẹ̀ bá mò ń ṣe gbóhùn òun ni àyà ń kanra. Bẹ́ẹ̀ náà ló ní ẹ bá ń pín ìròyìn o. Àyálẹ̀ bó ń pín ìròyìn pé ẹ kàn ń gbóhùn ni, ẹ kàn ń gbádùn òun, ẹ pín. Àyà ló sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n èmi rọ́wọ́ yín, ẹ̀ ṣeun ṣeun. Ó dà, akúndídé sórí ètò lẹ́yìn ìpàdé ọlọ́mọ ilé ìtàsálẹ̀ yìí lónìí, ọjọ́ 28 nínú ọgbọ̀n. Èmi náà fakọ sí, mo ṣe àkànmọ́lẹ̀, àkànmọ́lẹ̀ ni mo ṣe wọn. Ọjọ́ 28 nínú oṣù keje ọdún 2024, a tún ti dé bá a ṣe dé o. Ta náà jọ tèní ojoojúmọ́ ni babaláwo ń dífá o, kì í ṣe ọ̀rọ̀ ọ̀run mọ́ ní ìsìn. Ẹni tó sì mú kí babaláwo mọ̀ dífá ojoojúmọ́ náà ni wípé ọ̀tọ̀ ń tàná o, ọ̀tọ̀ ní tòní. Bẹ́ẹ̀ náà ni ojoojúmọ́ ni oníkálukú ń wá improvement. Ó dá lónìí o, àwọn ìròyìn tá àyà ti kó jọ lẹ́rẹ̀ẹ́ o, tó ti kó báàmù sórí tábìlì mi tó ní mọ́ fi tó yín létí o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà lẹ ti gbádùn nínú ìròyìn lérèfé rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó nínú ìròyìn lérèfé tòní. Àmọ́ nínú àkójọpọ̀ ìròyìn tòní, bẹ́ẹ̀ náà làwọn kan ní kí ló dé tí àfáwọn níròyìn sáná wọlé lánàá àti fún yín níròyìn sánáwọlé àyà ní òràn tí kò lẹ̀ lánàá. Ẹ mọ́ bínú, lára àwọn ìròyìn tó kó wá, kò kó ìròyìn sánáwọlé lẹ̀ lánàá. Ó ti wá kó tànà àti tòní, ó ti kó pọ̀ àti jàn pọ̀ náà la ṣe fún yín nínú ìròyìn lérèfé lónìí. Àwọn ìròyìn táwọn mẹ́nu bà nínú ìròyìn àkójọpọ̀, gbogbo rẹ̀ ó fẹ́ dá different topic, oríṣiríṣi àkòrí. Ó ń jọ bí ẹni wípé ọ̀rọ̀ wọ́de yìí náà ni o. Ẹ sì mọ̀ pé ọjọ́ 4 ló kù, count down to Ìwọ́de ọjọ́ 4 ló kù fún protest o. Àwọn èèyàn ti ń ṣe countdown rẹpẹtẹ. Ó dà, ẹ mọ̀jà dènà pẹ́nu kí n mọ́ fàsìkò yín ṣòfò. Ẹjẹ́ á mọ̀ mú àwọn àkórí ìròyìn yìí ní kọ̀ọ̀kan èjèèjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mẹ́nu lé o náà ní ìbéèrè pé ṣé lóòótọ́ ni àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀dọ́ Nàìjíríà sínú àhámọ́ ní kọ̀ọ̀kan èjèèjì? Ìròyìn yìí pín sí méjì o, ìkan unconfirmed, ìkan confirmed. Unconfirmed rẹ̀, a gbọ́ wípé wọ́n ti ń sa àwọn èèyàn rọ̀lẹ́ rọ̀lẹ́. Ìwọ tó o bá ti pẹ́ níta lálẹ́, wọ́n ní wọ́n mú wọn sáàmọ́ ni, wọ́n sì ń bi wọ́n léèrè. Wọ́n ní gbogbo question, ìbéèrè tán sì ń bi wọ́n, gbogbo drilling tán fún wọn, wọ́n ní kò sẹ́ lórí ọ̀rọ̀ wọ́de. Ó ń bọ̀ ń bọ̀, àwọn làdẹ́ẹ̀dẹ̀ àwọn ọlọ́pàá ìṣá kí lẹ̀ mú àwọn èèyàn sí sára sí ọ̀tẹlẹ̀múyẹ́ yín láti mọ àwọn tó ń ṣèwọ́de rẹ̀? Àwọn tó fẹ́ ṣèwọ́de tán gbárùkù síwọ́de ẹ wọ́n ti fojú ara wọn hàn. Kí ló tẹ́ wọ́n mú àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan? Ṣùgbọ́n àti confirm, torí ẹ̀ la sì fẹ́ mẹ́nu lé. Ṣùgbọ́n eléyìí tá a confirm ló ń ti Kánò wá. Ààbò yín gbọ́ ẹni tán mú sáàmọ́ fún odidi ọjọ́ 6 kọ́hún àbọ̀sẹ̀ 6, gbogbo ẹ̀ náà làábùn yín gbọ́ nínú ìròyìn lónìí. Lára àwọn youth wọn tó sì lẹ́nu lọ́rọ̀ ń bẹ̀ ni ààbùn yín gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni Wike ti dáhùn o. Àkórí kejì lélẹ́yìí, Wike sọ wípé òun ò tí ì rí lẹ́tà kankan o látọ̀dọ̀ àwọn olùwọ́de tí wọ́n náà kọ lẹ́tà sóhun wípé àwọn fẹ́ lo Eagle Square l'Àbújá. Ó ní kí wọ́n fọwọ́ ara wọn mú lẹ́tà wá sí ọ́fíìsì òun ní o, pé tí wọ́n bá tó gbangba sùn lọ yẹ kí ló fẹ́ ṣe fún wọn sí ó mú wọn lẹ́yìn. Ó wá sọ wípé lẹ́tà tó ń pín káàkiri orí ẹ̀rọ ayélujára, ó ní kì í sóun náà kọ sí. Ó ní ibẹ̀ náà ló mọ. Ó ní tán bá fẹ́ bọ́hùn sọ̀rọ̀ kan kọ lẹ́tà sóhun kan sì mú wá sí ọ́fíìsì òun. Ààbò yín gbọ́ gbogbo tí àwọn Nàìjíríà fi dá padà, tán fi dá èsì padà fún. Ó dá bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé àwọn olùwọ́de kan wọ́n ti kóra wọn jọ, wọ́n láwọn ọ̀ràn iléeṣẹ́ DSS o àti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Wọ́n ní iléeṣẹ́ ológun náà, wọ́n ní wọn ò lè halẹ̀ máwọn, wípé gbogbo eléyìí tí wọ́n ń sọ yẹn, ẹ̀yìn gbá ni wọ́n yín gbogbo àgbàdo wọn sí. Àní pẹ́ lórí eléyìí, àákànmú fọ́nrán rẹ̀ wá fún yín níbi tán ti sọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé wọ́n ní olòṣì àti tálákà ló máa ń ṣèwọ́de o, olówó kì í ṣèwọ́de. Tá ń sọ bẹ́ẹ̀. Gbajúgbajà olórin yìí kan mọ̀ ní tí mo fẹnu já wáyà kiri kó sẹ̀ lẹ́yìn Portable, ó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà ti dá lóhùn o. Controversy olórin, wọ́n ní ó sọ wípé òun ti di olówó nìsín, òun ò ṣèwọ́de mọ́. Gbogbo tó sọ tó fa mokomoro gbẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n máa ń jí iná ní Nàìjíríà, iná ìjọba nísìn. Wọ́n ní kí wá sí ọwọ́ ìjọba directly náà ti ń jí mọ́ wọn, láwọn Nàìjíríà náà tún ń jí iná ara wọn lò. Á fún yín ní mokomoro rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ó ń jẹ́ wípé àkórí ìròyìn tí ó mọ̀ kán ìlélẹ́yìí o. Wọ́n ní ẹ̀sùn ńlá lélẹ́yìí o. Wọ́n ní Tinubu ló ní ilé ìfọpo àkúdàáyà tí Dangote ní, tí Dangote fẹ̀sùn kàn wọ́n wípé ibẹ̀ ni wọ́n ti ń gbépo ọ̀fọ́ ọ̀rọ̀ tí ò jiná. Ẹ mọ̀ pé wọ́n máa ń fọ epo lórí iná náà ni, wọ́n lọ́ fọ́ ọ̀rọ̀ ni, ibẹ̀ náà ti ń gbé wá sí Nàìjíríà. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, ibi tó bá bá dé, ibi tó sáré dé, tẹ́gùn sáré dé, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lónìí. Bẹ́ẹ̀ náà ni àwọn àjòmọ́, àwọn àyímọ́ tí ìpọlọ́kọ̀ yóò wà nínú bọ́dì ìròyìn náà lónìí o. Ó dá o, àyà ti bẹ́lẹ̀, ó ti bẹ́ séré báyìí o. Ká mọ̀ mú wá fún yín ní ìkọ̀ọ̀kan èjèèjì bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tá a fún yín lórí ìwọ́de ní ó kẹyọ kan o, ó ku àkórí ìròyìn kan, ẹ mọ̀ jẹ́ ń gbàgbé o, lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gbẹ́ni ìmọ̀ ni ọ̀gbẹ́ni tí mo wáyé wọ̀n sí Mark Angel. Wọ́n sọ wípé ó já iléeṣẹ́ Mark Angel gbà lọ́wọ́ ẹnìkan tó ń jẹ́ Denison Igwe. Wọ́n ní òun ló ní iléeṣẹ́ yẹn ò, wípé òun ló dálẹ̀, ṣùgbọ́n Mark Angel ó ti já àgbà. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní kò fún Emmanuela. Ẹ̀mọ Emmanuela náà ti dàgbà ní ìṣe ọmọdé kékeré tí wọ́n ṣe comedy ìgbà náà tí wọ́n pa òṣónú lẹ́rìn-ín. Wọ́n ní 20,000 ni wọ́n fún ní oṣooṣù. Ṣé ẹ gbàgbọ́? Àmú yín débẹ̀, àgbè yín débẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ní báyìí, àyábẹ́lẹ̀ òbéèrè, ẹja wọnú àgbàmì ìròyìn lọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan lómi tútù sẹ́gbẹ̀ẹ́, ẹ kẹ́ ẹ jókòó bí ọba ẹfẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ sáàfin yín, kẹ́ wá mọ̀ fi nǹkan, kẹ́ mọ̀ fi panu, kẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, tá a fi gbé yín débẹ̀, tá a fi parí ìròyìn. Kò ní dull, kò sí dull moment lórí ibi yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ fún mi lóye oyè kan pa oyè jẹ ni ibà àròyìn la gbọ́ tẹ́lẹ̀, wọ́n tún ti fún mi ní ibà kéde Yorùbá Nation. Ẹ ṣeun ṣeun. Kíròyìn ọmọ ọ̀la àdájọ́ òwúyè gbogbo wa náà láà máa sọ ẹbí ọ̀dà. Ẹ ṣé o. Ẹ bẹ́ẹ̀ náà sì ni mo dúpẹ́ lórí ètò lórí tẹlẹ́mù tó ń bá wa pín ìròyìn wa, tó tún gé sí clip. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fààyè lẹ̀ láti wò wá, ọ̀pọ̀lọpọ̀ ó ti ẹ̀ wọ́n pè mí, wọ́n tún máa gbọ́ ọ̀rọ̀ àyá ní background tó ń gbọ́ ìròyìn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì ni àwọn kan náà wọ́n máa dedicate time wọn láti kọ àkọọ́lẹ̀ sábẹ́ comment section. Gbogbo ẹni mo máa ń rí.
Èyí tí n bá lè reply, mo mọ́ reply gbogbo ẹ̀ ni mo mọ́ rí, mo mọ́ like. Ẹ ṣeun gan, torí èmi náà mo mọ́ fi ṣe dígí ni, mo mọ́ fi ṣe mirror. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ, èyí tó bá bá àyà wí tàbí tó bá ń wí, á múlò, á fi sọgbọ́n. Àwọn míì náà sì rèé, wọ́n máa ń sọ àwọn òkú ọ̀rọ̀ sí a lórí ibẹ̀. Ìgbà míì àwa náà ó fojú fò, ìgbà míì a lè delete ẹ̀. Báyé ṣe rí nu, àwa ò fẹ́ tí yóò mọ̀ fà wá sẹ́yìn lórí kìíní. Bẹ́ẹ̀ bá nímọ̀ràn fún wa, ẹ fi bẹ́ẹ̀ pé à mo sì ṣe àkíyèsí kìíní yìí o, ẹ fi bẹ́ẹ̀, á sì ṣàtúnṣe lórí rẹ̀. Àwa máa ka comment, àwa iṣẹ́ ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì, àmọ́ fèsì. Ṣùgbọ́n bá ti rí wípé àṣejù ti fẹ́ mọ́ wọ̀ ọ́ àbí tẹ́ fẹ́ mọ́ dọ́gbọ́n control wa lórí comment section, àyà pàǹtì. Bó ṣe rí nu ẹ̀ òǹkálùkù ló láàyè tiẹ̀ nínú bá a ṣe ń bọ̀wọ̀ fúnra wa náà la ṣe dúró déédéé. Ìbọ̀wọ̀, respect is reciprocal, bẹ́lẹ̀ yìí bó ṣe sọnù. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tèmi ń bì yìí tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ mọ́ fi ìfẹ́ bá wa wí, gbogbo yín pátápátá ni mo kà sí o. Kò sì sí ọ̀rọ̀ àfojúdi kankan, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa fẹ́ lonú comment láti get at us. Ẹ àní gbà kéèyàn kankan bá wà ní jẹ́ lórí ibi ayọ̀ láàmú ọyọ̀, kò sí bá ń jẹ́ lórí bí o, no dog moment. Ẹ̀yin tèmi, ẹ má fọ́ fẹ́ ní ìbọ̀dì, ẹ má fọ́ fẹ́ ní ìbọ̀dì. Torí ẹ̀ ni mo ṣe fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wípé àyà fakọyọ, àyà gà sọlọ, àyà dúró déédéé. Ẹ ó dáa o, ó dáa. Ìròyìn tá a kọ́kọ́ mú ṣé ti bá pín? Ẹ ṣeun ṣeun, ẹ bá ń pín kó kálé kó ká oko. Ìròyìn tá a kọ́kọ́ mẹ́nu lé lónìí, ó ní ti ọ̀rọ̀ Wike o. Wike ti sọ̀rọ̀, ó sọ wípé òun ò tí ì rí lẹ́tà kankan látọ̀dọ̀ àwọn olùwọ́de o, wípé gbogbo lẹ́tà tó ń kọ lórí ẹ̀rọ ayélujára, ó ní kì í ṣe tòun, ó lóun ò ní fèsì sí. Ẹlẹ́fẹ́ lo Eagle Square, ẹlẹ́fẹ́ dára tó wù yín, àti gbà yín láàyè kẹ́ ẹ ṣèwọ́de. Kí ló wá dé tí ẹ kúkú kọ lẹ́tà? Ẹ mójú ajé kò ní sọ, ẹ jẹ́ àjọ mójú ajé kò ní sọ. Ẹ wá bá mi lọ́fíìsì mi, ẹ fira yín hàn, ẹ jẹ́ àmà identity yín ẹ, nítorí wípé àfẹ́ kan hijack ìwọ́de. Ó sì tọ́ bẹ́ẹ̀, ó tọ́ bẹ́ẹ̀ náà lóòótọ́ lóòótọ́. Wọn kọ́kọ́ halẹ̀ ẹ, àwọn ò ní gbà kẹ́ ẹ ṣèwọ́de, àwọn ò ní ṣe, ṣùgbọ́n àwọn náà ti wá rí báyìí.
I'm just looking on social media. They have applied to me to grant the Eagle Square. Do you apply to me through social media? You write a letter to the minister. I will see you. Who are you? What do you want to do? How many days do you want to spend? How much will you pay? When you dialogue, people will take correction. And that is Mr. President for you. He has never told you that he will not make a mistake. He's human. But what's important, when you call his attention that is a mistake made, he has that penchant to correcting such a mistake. So please let nobody bother to go and carry placard or whatever to go on the streets.
We don't want any protest in our city.
Yẹ́yìn náà gbọ́ ọ̀rọ̀ àlùfànṣá tí wọ́n ń sọ àti Wike àti igbákejì rẹ̀ àbí tá a mọ bẹ́lẹ̀ ṣe jẹ́, ṣùgbọ́n àwọn Nàìjíríà ti ń fún ní gbàgbóso, pàápàá jùlọ ìkan nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé wọ́n máa sanwó kí wọ́n tó lo Eagle Square láwọn ọmọ Nàìjíríà tó lẹ́tọ̀ọ́ síbẹ̀, wípé ṣé ó ń gba owó lọ́wọ́ Tinubu nígbà tán lo Eagle Square fún celebration tán ṣe fún Tinubu ní ọjọ́ sí tí bàbá ṣubú lórí truck. Wọ́n ní sọ gbowó lọ́wọ́ bàbá sórí. Wike yìí, ó rò pé òun mọ ọ̀rọ̀ dáhùn ni, ó sì ń tẹ́ lọ ní Rivers o. Bóyá eléyìí ni yóò fi fi ẹ̀tẹ̀ tẹ́ẹ̀dì gangan, torí àwọn ọmọ Nàìjíríà ń sọ lójú lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn aráabí náà wá sọ̀rọ̀ síta o. Wọ́n tún wá tẹnu àbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá wípé ṣé bẹ́yìn lẹ́ ń sọ wípé àwọn kan fẹ́ hijack ẹ̀, àwọn kan, àwọn jàǹdùkú kan táwọn ò mọ̀, àwọn táwọn ní kinní gan táwọn ń ṣagbátẹrù ẹ̀, àwọn ò mọ̀ ọ̀rọ̀ jàǹdùkú kankan. Wọ́n ló sì ti ń tó bí ọ̀sẹ̀ 2 tẹ́ ẹ ti ń mẹ́nu lé ọ̀rọ̀, tẹ́ ẹ ti ń pọnnu mọ́ pé látọ̀sẹ̀ 2 náà pẹ̀lú sí ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀yìn tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ wípé àwọn jàǹdùkú kan wọ́n ti kó wọn wọlé láti orílẹ̀-èdè míì wọnú Nàìjíríà, wípé ṣáà tí ì rí wọn mú láti ọ̀sẹ̀ 2 náà ni. Wọ́n ní ẹ̀sìn rántí pé àwọn ọmọ Nàìjíríà pariwo, àwa náà pariwo ẹ̀ lórí ibi tá a sọ fún àwọn ẹ̀tọ́ aláàbò wípé àwọn kan wọ́n ní Boko Haram ni wọ́n láti Republic of Benin náà gbà wọ Niger tán fẹ́ wọlé, tán tiẹ̀ ti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n iléeṣẹ́ ológun wọ́n fi léde ńgbà náà, wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní irọ́ ni ìròyìn yẹn tán pín kiri. Àwa náà a sì fi ṣe mẹ́nu mọ́ àyà àdákẹ́ lórí ẹ̀. Ó ṣe wá jẹ́ ní ìsìn níléeṣẹ́ ológun náà àtàwọn ọlọ́pàá àti iléeṣẹ́ ààbò náà wá ń pariwo wípé wọ́n ń kó àwọn kan wọlé lórí ìwọ́de náà, ti ń kó àwọn èèyàn wọlé. Nígbà táwọn ọmọ Nàìjíríà pariwo tán ké gbàjarè síta wípé àwọn kan ń wọlé, wọ́n sì ìmúra wọn jọ ti Boko Haram, ẹ̀ sọ nǹkan kan, ẹni rọ́ ni. Ṣùgbọ́n gbà wọ́de lẹ́sẹ̀ wàá mọ̀ pé wọ́n ń kó àwọn èèyàn wọlé. Wọ́n ní fáwọ̀ lẹ́gbá, wọ́n ní kò wọlé, pé àwọn náà ìmọ́lé o, ìyẹn àwọn olùwọ́de, wọ́n láwọn na àwọn ẹ̀ṣọ́ aláàbò mọ́lé wípé ẹ lọ tún iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yín ṣe o. Ní báyìí, ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn olùwọ́de hùn, ká gbọ́ lẹ́nu chapter kan lélẹ́yìí o. Wọ́n pọ̀ lọ jáǹtì rẹ̀, kì í ṣe group kan o. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn, gbogbo nǹkan sọ léèbó láti ṣàlàyé ní Yorùbá wọn.
Which equivocally states
That Nigerians have the right to protest, peaceful assembly, and free speech. No government, no matter the number of votes you got in an election, has the right to stop the people from dissenting. And what we've seen recently is that the government has been threatening, and they are saying that because of the issues of national security, that we should not embark on the protest, that they have intelligence that some people want to hijack the protest and make it violent. Please, a responsible government by now, if they are saying that since like 2 weeks ago, by now should have identified those people who want to cause violence and take them out of the space. And so that people that want to do peaceful protest can peacefully protest. But they are not doing that. Instead, they are asking us to not protest.
Ní báyìí, àwọn ìròyìn kan tá à ń gbọ́ nípa iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní wọ́n ń sa àwọn youth, ṣùgbọ́n àti confirm, allegedly ni o. Wọ́n fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá ni o. Wọ́n sọ wípé lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ lágége, wọ́n ní tó o bá ti pẹ́ńta ní ìsìn, wọ́n ní wọ́n mú ọ ní tó bá ti jẹ́ youth, nítorí wípé ọ̀rọ̀ ìwọ́de yìí, wọ́n ní ó fẹ́ dá họ́wù họ́wù lẹ̀. Wọ́n sì ní kí náà mú wọn lé lórí. Wọ́n ní wọ́n mú wọn, wọ́n sì ń béèrè question lọ́wọ́ wọn, ìbéèrè wípé nípa ìwọ́de. Àwọn ò sí wọn nǹkan kan pa ìwọ́de. Kí ló dé tẹ̀ ń dẹ́rù bà wọn? Àwọn ò join ìwọ́de, àwọn ò láwọn ò join ìwọ́de, ṣùgbọ́n àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ṣùgbọ́n ebi àwọn wà lára àwọn tẹ́bi ń pa táwọn ò join ìwọ́de. Ṣé wá wọ́n fẹ́ wọn mú àwọn pamọ́ dọjọ́ ìwọ́de ni tó kù ọjọ́ 4 tí gbogbo ayé ti ń gbáradì? Wọ́n ní rárá o, àwọn ò ní gbà kẹ́ ẹ mú àwọn lẹ̀ o tó bá ti jẹ́ ọ̀rọ̀ ìwọ́de yìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ti mú tán gbà lẹ̀, wọ́n ní owó tùnùtùnù làwọn fi bail ara àwọn ní ilé iṣẹ́ ọlọ́pàá. Òdà kọ́lọ́nsá wá. Ṣùgbọ́n ẹja sáré dé Kánò. Ní ti Kánò, a confirm eléyìí níbi tí wọ́n sọ wípé wọ́n ti mú arákùnrin kan tó jẹ́ olórí ìkan nínú àwọn ọ̀dọ́, arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Khalid Aminu, níbi tó ti múra láti jáde lọ fún ètò rédíò kan ní Kaduna, nígbà tí àwọn ọlọ́pàá mẹ́ta wá sínú yàrá ilé ìtura tí wọ́n gbé lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó sọ pé òun wà ní àtìmọ́lé fún bíi wákàtí 6. Wákàtí 6 ni ò, kì í ṣe ọjọ́ 6 o. Wọ́n ní tí wọ́n sì ń béèrè àwọn ìbéèrè nípa ìpolongo ti ìwọ́de tó fẹ́ ṣẹlẹ̀ yìí, àyìnyẹn ti ìfẹ̀hónúhàn, wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ọpẹ́lọpẹ́ agbẹjọ́rò rẹ̀ tó dá sí ọ̀rọ̀ náà o, kó tó di wípé ó gba ìtúsílẹ̀. Ó sọ, ó ní òun yóò kópa nínú ìfẹ̀hónúhàn ìwọ́de náà síbẹ̀síbẹ̀. Ó ní wọ́n lè dẹ́rù bá wọn, lè halẹ̀ mọ́ òun. Ó yà náà ní bíi tiẹ̀ náà, òṣèré kan lórí TikTok, Junaid Abdullahi, ó ṣe wá jẹ́ North ní gbogbo wọn ti ń wá, Abdulsalama láti ìlú Kano, wọn ló ti wà ní àtìmọ́lé fún bí ọjọ́ 6 lẹ́yìn tí ó ṣe fídíò kan èyí tí ó yọ kúrò báyìí lórí ẹ̀rọ ayélujára, níbi tó ti ń ké pe àwọn ènìyàn láti tako ẹnikẹ́ni tó bá lòdì sí ìfẹ̀hónúhàn tí wọ́n fẹ́ fi tako ìjọba. Ó gba ìtúsílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ìgbìyànjú tí wọ́n sì kìlọ̀ fún púpọ̀. Gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ rẹ̀ ṣàlàyé, fífi òfin mú àwọn èèyàn ní kò yẹ kó jẹ́ ohun pàtàkì fún àwọn aláṣẹ Nàìjíríà ní àkókò yìí tí ebi ń pa ọ̀pọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Amnesty International sọ síta. Ó ń jọ bí ẹni wípé àwọn àjọ international lọ́hùn, àwọn àjọ òkèèrè tìlú òyìnbó lọ́hùn, àwọn náà ti fẹ́ mọ fẹnu sí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ìgbésẹ̀ yìí láti rí pé àwọn náà wọ́n tako ìjọba láti ṣe àṣemọ́ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ ṣèwọ́de. Bẹ́ẹ̀ náà ni àkọlé End Bad Governance ní Nàìjíríà, àwọn ajàfitafita bí ọ̀gbẹ́ni Aminu ti ń kó àwọn èèyàn jọ láti ṣèwọ́de o, tí wọ́n sì ń béèrè ẹ̀dùn ọkàn wọn lọ́wọ́ ìjọba. Ẹ̀kọ́ ọ̀fẹ́ wà ń bẹ̀, wíwá ojútùú sí ètò ààbò, kíkéde ìlú òfararọ lórí ọ̀wọ́n gógó, ìyẹn tó ń pè ní state of emergency, àti àtúnṣe lórí owó oṣù àwọn aṣòfin, wípé àwọn ò fẹ́ kí wọ́n fún àwọn aṣòfin ní àlàwáǹsì mọ́. Ọ̀pọ̀ aráàlú ni kò finú tán ààrẹ nígbà tí ó kéde pé ìjọba kò ní san owó ìrànwọ́ epo bẹntiró mọ́, àti tó sì tún ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná, èyí pẹ̀lú jíjá owó náírà wálẹ̀ ní ẹ̀ẹ̀mejì láàrin ọdún kan. Wọ́n mọ̀ọ́mọ̀ devalue owó náírà. Wọ́n ní wọ́n jẹ́ kí ọ̀wọ́n gógó dé bá oúnjẹ àti ètò ìrìnnà. Ààrẹ Tinubu sọ pé àwọn àtúnṣe náà jẹ́ ìfọkànsí láti jẹ́ kí àwọn aráàlú òkè òkun wá dókòwò àti mú àtúnṣe bá ètò ọrọ̀ ajé tó mẹ́. Àwa láwọn àkówó fún ẹ̀ mọ́ tí ń ṣe ààrẹ Tinubu nígbà tí ẹ̀yìn tán fẹ̀sùn kàn yín pé owó Nàìjíríà, owó epo ẹ̀yìn kó lọ́ọ̀ta, ẹ̀ ń kó lọ mọ́tà, wọ́n fẹ̀sùn kàn yín. Àwa tìlú èbò láwà kówó wá táwa àwọn bá yín dókòwò tá a ràn náírà lọ́wọ́. A bá ti ràn náírà lọ́wọ́ ni ẹ̀ ń ṣe é. Kí ló dé mọ́ tanra? Bá ti ń tàn ọmọ Nàìjíríà, ṣé ẹni tó ti wà ní diaspora tó ti bọ́ọ̀dì kúrò nù ìyà sọ náà ni ó tún wá kówó owó ojú eégún ni ó kó wá sí Nàìjíríà? Ìdókòwò sọnù wònú. Ẹ mọ̀ tẹ́ ń fojú Dangote tó jára yín tó dókòwò sí Nàìjíríà, ẹ mọ̀ tẹ́ ń fojú rẹ̀ rí. Aráàlú èbò ni ó wà bá yín gba náírà lẹ̀ lọ́wọ́ dọ́là. Ìyà ò tí ì jẹ náírà.
Kẹ́ ẹ mọ́kàn kó ń bẹ̀ ń wò, ẹ dá wọn tí ń béèrè ẹ̀tọ́ wọn, ẹ dá wọn lóhùn. Ọwọ́ ilẹ̀ tọ́ wọn wà, ẹ dán lóhùn. Owó wà Nàìjíríà, owó wà lẹ́bàámu, ẹ fi ran àwọn aráàlú lọ́wọ́ ní táwọn èèyàn ń sọnù. Ẹ jápọ̀ lórí ìyún jàre ń tààtún mẹ́nu bá náà, ọ̀rọ̀ ìwọ́de náà ní o. Ẹ lórí ọ̀rọ̀ tí Portable ọmọ Ọlálọ́mí, ó ń jọ bí ẹni wípé ó ti sọ, ó ní Ọlálọ́mí lòun òun ò tòṣì mọ́. Ó lóun ti kúrò nínú àwọn tí yà ń jẹ àwọn olóṣì àti tálákà. Wọ́n ní àwọn ló ń ṣèwọ́de. Ó ní olówó kì í ṣèwọ́de. Ó ní sẹ́ ti gbọ́ bí tí Dangote ti ṣèwọ́de rí? Ó ní sẹ́ ti gbọ́ bí tí Adénúgà, gbogbo wọn bá ń bá láwọn olówó láwọn táwọn jọ ń kọ̀wọ́ rìn nù pé ṣé bó bẹ́ẹ̀ ti fi kọrin pé olówó ń sọ̀rọ̀ olówó, òtòṣì ń sọ̀rọ̀ olòṣì, pé òun ò bó tòṣì tán, olówó ló ń bá tán. Ó dá òtòṣì náà ìlẹ́bí àbí bó wá ní òótọ́ ọ̀rọ̀ ló sọ ń bẹ̀rù. Ó dá ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu Portable ká tó gbọ́n táwọn ọmọ Nàìjíríà fi dá lóhùn.
Ẹ bá ń sinmi, mo ní gbẹ̀yìn débẹ̀ ni o. Now you dey understand? O ní brain. Mo wá ráwọn kan lẹ́kàn dey talk say me I don do protest before, say I do, I lead them 2020. Ṣèbí gbà yẹn ni poor thinking ló wà ní brain mi gbà yẹn. Ìsìn tí mo ti lówó na olówó thinking. Ìwọ rí Ọ̀tẹ̀dọ́lá ní protest Nàìjíríà lead rí pé kọ́ ní fight for Nigeria? Ìwọ ti rí Dangote kò jáde kó máa gbé pépà pé save Nigeria o? Dangote bá máa sọ̀rọ̀, á ní save my business. Oh, understand, mind your business. Àwọn Délé Momodu ò lè rí wọn, ò lè rí wọn kọ́ business. You better mind your business. That's why I mind my business. Ìgbà yẹn poor thinking ni, mi ò lówó lọ́wọ́, so I'm rich now. Rich man thinking. Ṣé kí olówó máa lọ jà ni?
Ó náà lẹ ti gbọ́ àwọn ẹnu onípàlà àti gbọ́pọ̀, ó ti fẹnu ara rẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan náà, ọmọdún wa nù rẹ̀, ṣùgbọ́n practically kò sọ̀rọ̀ ń bẹ. Àwọn Nàìjíríà wọ́n ti dá padà fún wọn ní tán bá mú un bọ́wọ́ àwọn bàbá pé yóò jẹyàn rẹ̀ ń sún o, wípé kò ní àròjinlẹ̀ rárá rárá pẹ̀lú ọ̀rọ̀ tó sọ pé ẹlẹ́nu jáwáyà ní Portable. Wọ́n ní yóò sọ̀rọ̀ ju orin tó kọ gan lọ, wípé ìdí ọ̀rọ̀ náà ti mọ̀ ju orin lọ, pé orin ẹyọ kan náà ló kọ tó blow. Wọ́n ní the controversy náà ni wọ́n sì ti mọ́ bá a. Wọ́n ní ó lè ṣe bùgá ní ìsìn kó tún fi orin protest kọrin. Wọ́n ní gbogbo àwọn nǹkan controversy ló mọ́ lọ opportunity, wọ́n lọ opportunist ni. Wọ́n ní onímọ̀ lò láti fi kówó wọlé ní tiẹ̀. Wọ́n ní wọ́n bá sì kówó fún ní ìsìn pé kórè mọ́ sọ fáwọn èèyàn kan mọ́ ṣe protest, wọ́n ní yóò sọ, yóò sì sọ pé òun gbowó. Wọ́n ní ibi tí owó bá wà ní network tiẹ̀ ló mọ́ ti ṣiṣẹ́ dáadáa. Wọ́n níbẹ̀ ní mọ́ dorí kọ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti kìlọ̀ fún wípé gbogbo nǹkan kọ́lé èèyàn máa ń fi káàtì cruise o. Wọ́n ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fi ọ̀rọ̀ protest ebi yìí tó fi yọ àwọn, tó fi ṣeré, tó fi bọ́n ṣeré, pé tó tiẹ̀ fi dọ̀wẹ́kẹ̀, tó fi ṣàwàdà, wọ́n ní yóò jẹyàn rẹ̀ ń su, pé àwọn ò dá sí rọ́ọ̀fù fún. Wọ́n ní orí àwọn mẹ̀kúnnù máa fìyà jẹrú ẹni tọ̀hún. Wọ́n kìlọ̀ fún wípé oko ìparun ló ń roko lọ, pé kó sì rè gbẹnu rẹ̀ dákẹ́. Ẹgbẹ́ ṣé kí Portable gbẹnu rẹ̀ dákẹ́? Àwa náà ń sọ ń bì, àyà náà tiẹ̀ ti kìlọ̀ fún pé kó gbẹnu rẹ̀ dákẹ́ o. Ní báyìí, ẹjá sáré mú ìròyìn ní ìpọ̀n ìròyìn táwọn àmọ́ mẹ́nu lé báyìí. Ó ní tí ọ̀rọ̀ ti NEPA, wọ́n ní bá a ṣe rí láàrí o, irú àwọn onírahun o, bí ìwà àwọn ọmọ Nàìjíríà ṣe rí lọ́lọ́run fi ṣẹ̀dá àwọn olórí wọn fún wọn o. Ìwà àyà òtún ti bẹ̀rẹ̀ ẹ́ pẹ̀lú àwọn àsámọ̀ rẹ̀ yẹn. Ẹ̀ lálọ́rọ̀ là fún akágbọ́ kí ló ń sọ. Ó dáa, àyà ní àṣírí bí àwọn Nàìjíríà ṣe ń gbéná gbàkọ̀rọ̀ láláì dé ìdí prepaid meter. Báwọn tí wọ́n ní prepaid meter bí wọ́n ṣe ń gbẹ̀yìn gbẹbọjẹ́, tí àwọn ọ̀gá PHCN náà jókòó ti ogún ìjọba tí wọ́n ń gbowó òkùnkùn látàrí bí ó ṣe síná ní Nàìjíríà. Wọ́n ń ta òkùnkùn, òkùnkùn náà ń tà fáwọn ọmọ Nàìjíríà, torí bẹ́yàn bá ń san owó estimated meter àbí tí ò sì rí náà lò, ó sì ń gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní òkùnkùn làwọn fi sọ̀rọ̀ ajé fún àwọn ọmọ Nàìjíríà o. Ṣùgbọ́n wọ́n ní oníkálukú náà wọ́n ń ta ọgbọ́n, wọ́n ń jágbọ́n sí ni o. Ọ̀rọ̀ yìí wá di bọ́mọdé bá jágbọ́n kúkú, wọ́n ní ìyá rẹ̀ náà ó jágbọ́n sísin o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá dìbò lọ yàgò ti bẹ́yìn yọ o. Wọ́n ní ní Kétu Ìkòsì ní ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, níbi tí àyà ti rìn káàkiri tí network rẹ̀ ń wá ìròyìn ni ó ti rí arábìnrin kan o tí ó forúkọ bò láṣìírí. Ó ní arábìnrin ké gbàjarè síta o, ló ń làágùn bọ̀lọ̀ tí ó ti ń pariwo mọ́ àwọn ọmọ ìkọ́sẹ́ ní ṣọ́ọ̀bù rẹ̀ tó ti ń ránṣọ wípé báwo ni owó iná táwọn rà sórí prepaid meter ṣe tètè tán, ó ti yá sáré tán, kò tí ì péjọ 3 táwọn rà o. Ó fẹ́ fún fẹ́ fún iṣan ọrùn rẹ̀ fẹ́ já. Ó ní 15K ló ń rà níjẹta àná òde yìí, ṣùgbọ́n lọ́jọ́ Sátidé, ìyẹn ní àná, ló ní kó ń taná sí machine ìránṣọ, àfi bí iná ṣe kú lójijì tó paná pu.
Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, wọ́n pe electrician kó wá bá wọn yẹ̀ wò. Ẹ̀sìn mọ̀ pé wọ́n máa ń lọ àwọn wáyà pọ̀ Nàìjíríà ni, wáyà ó lọ́pọ̀ báyìí ìgbà tí ejò bá lọ́ mọ́ra wọn. Ṣùgbọ́n nígbà tí electrician ó yẹ̀ wò tán, wọ́n ní ọwọ́ neighbor rẹ̀ náà bá ń bẹ̀ o. Wọ́n ní ìyá ọlọ́mọ méjì kan tí ò rí ilé ọkọ gbé, àbá àyà ṣe kọ́nu àfi bú o. Wọ́n ní kò lọ́kọ, ìyá ń dá gbé, ṣùgbọ́n ó ní àwọn gbélulẹ̀ rẹpẹtẹ. Wọ́n ní ìkan nínú àwọn gbélulẹ̀ rẹ̀, kí tún ní gbélulẹ̀ àyà àyà. Wọ́n ní ìkan náà àwọn gbélulẹ̀ rẹ̀ tó ń ṣiṣẹ́ ní NEPA ló bá lọ́wáyà pọ̀ tó fi ń jiná lò lára prepaid meter ìyá télọ̀ yìí o. Ṣọ́ọ̀bù ní télọ̀ ń lò, ṣùgbọ́n ilé tó wà lára àwọn ṣọ́ọ̀bù yẹn ni ìyá ń dá gbé yìí tó ń lò. Wọ́n ní tí télọ̀ bá ti lọ lé lálẹ́ tí ó ti ti ṣọ́ọ̀bù ní àwọn máa ń tanná. Wọ́n sì ní abẹ́ prepaid meter rẹ̀ ni wọ́n ti múná. Abẹ́ rí nǹkan, wọ́n fi ìjọba tí ń fìyà jẹ wọ́n lẹ̀, wọ́n wá ń fìyà jẹ ara wọn. Kọ́lọ́ ń ṣàánú wa o. Àwọn èèyàn máa ń jìnnà, àwọn èèyàn ló mú tí ẹ̀ wo fọ́nrán kan lọ́jọ́ kan níbi tí neighbor kan tó ti ń kànlẹ̀kùn ọ̀rẹ́ rẹ̀ kan tó fẹ́ wọlé síbẹ̀. Àṣé orí generator rẹ̀ ló ti múná. Ó fẹ́ẹ̀ lò tó ìṣẹ́jú 5 kó tó sílẹ̀kùn fún neighbor. Ó pa gbogbo iná, ó pa tẹlifíṣàn tí ń lò, ó tún fọwọ́ dá ceiling fan dúró torí ceiling fan ó tú àṣírí rẹ̀. Ó tún sáré fọwọ́ dá dúró. Wọ́n sì ń ṣera wọn Nàìjíríà nù o. Ẹni tí ọwọ́ bá ràn náà fìyà jẹ, ẹni a lè mú láǹlẹ̀dì. Mo rẹ̀ ẹjá kúrò ń bẹ̀ wo, ẹjá bọ́ sínú ìròyìn míì. Ìròyìn míì táwọn mẹ́nuba, ó ní ti àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá o, tí wọ́n ní wọ́n ti dojúkọ àwọn ìmáàmù wọn o lẹ́yìn tí wọ́n ti ọ̀dọ̀ ààrẹ Tinubu dé. Wọn láwọn yẹn lọ ń pàrọwà fún wọn nínú wáàsí. Wọn bá ní ẹgbẹ́nu yín dákẹ́, ṣé ẹ̀mọ́ bébí ń pààyàn ni? Ṣé wáàsí làwọn ó jẹ o? Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ọmọléèwé gíga ìpínlẹ̀ Kánò náà ní kí àwọn akẹgbẹ́ àwọn ní Sókótó gbẹ́nu sọ̀hún wípé àwọn ti ṣetán níta wọn láti occupy ìpínlẹ̀ Kánò, pé àwọn ó ṣèwọ́de. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Kánò jẹ́ ọ̀kan gbòógì tá a bá ń sọ̀rọ̀ àwọn ìpínlẹ̀ tó lágbára tó sì lẹ́nu ní Nàìjíríà. Ó wá ń jọ bí ẹni wípé ibẹ̀ gan ni ìwọ́de ti fẹ́ gbọ́rẹ̀ gẹ̀jígẹ̀jú ó nílẹ̀ Haúsá. Àwọn ọmọ ẹgbẹ́ iléèwé gíga ti ṣèlérí pé gbogbo ohun tó bá gbà làwọn ó fún o, wípé pé àwọn ìṣèwèrè ẹ má fọ̀bọ̀lọ̀ wá o, ohun tó bá gbà láó fún. Orí tó ń kọ fún ìjọba nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àkíyèsí pàtàkì tí àwọn ènìyàn kan ń ṣe ni pé nínú gbogbo ọba aláyélúwà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní emir tuntun tó ṣẹ̀ṣẹ̀ gorí oyè yẹn, Sanusi Lamido, kò sí lára àwọn tó yọjú sí ààrẹ Tinubu o lórí ọ̀rọ̀ ìwọ́de tó ń bọ̀ lọ́nà yóò kọjọ́ 4. Wọ́n ní gbogbo ayé ló sì mọ Sanusi pé kò bá wọn sí nídìí ìbàjẹ́, àṣírí kan ò sì bò lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà gbọ́, wọ́n ní ẹ mọ̀ sọ létí Sanusi o, torí ó fẹ́ràn ọmọ mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan tún wòye rúgúdù tó tọwọ́ ìjọba wáyé lórí ìjà àwọn emir ní Kano tí ó mú Sanusi Lamido padà sórí oyè bàbá rẹ̀ níbi tí wọ́n ti lé kúrò tẹ́lẹ̀. Wọ́n ní ipa tí ìjọba federal kó lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní kì í ṣe kékeré, torí wọn sí lẹ́yìn Sanusi. Wọ́n ló ń jọ bí ẹni pé wọ́n sí lẹ́yìn Sanusi àtọlọ́pàá àti sójà náà kóre Kano láti rè dáàbò bo opponent Sanusi. Wọ́n wá ní ọ̀nà dà tí Sanusi náà ṣe wá wọn wòran pé time Sanusi ti dé. Ara àwọn tí ó yẹ kí wọ́n lò láti pẹ̀tù sí àwọn ọmọ ìpínlẹ̀ Kano rè, ṣùgbọ́n wọ́n sọ wípé òkété ti bórù mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ní Sanusi ò wà available. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé àwọn ọmọ mùsùlùmí kan tí wọ́n wà ní ibi nàṣíà ìta gbangba tí wọ́n máa ń ṣe lọ́jọ́jọ́ Jímọ̀ Olóyin ní Kano ní kí àwọn ìmáàmù àwọn gbẹ́nu dákẹ́kẹ́, gbẹ́nu sọ̀hún, pé kí ló dé tí wọ́n ń pàṣàmọ̀ fáwọn pé káwọn mọ̀ ṣe protest. Ẹni tẹ́bi ń pamọ́ gbọ́ràn. Wọ́n láwọn ò ní gbọ́ràn sí wọn lẹ́nu pé wọ́n fáwọn lówó rí, wọ́n fáwọn lóúnjẹ rí. Wọ́n ní àfikún mọ́ ṣe wáàsí fáwọn, pé wáàsí ò yó àwọn mọ́, ebi ń pa àwọn, àwọn ó sì jáde fún ìwọ́de o. Wọ́n ní látìgbà tó ti ń ṣe wáàsí ìta gbangba fáwọn, wọ́n ní eléyìí yóò jẹ́ àkọ́kọ́ táwọn máa kọ̀rọ̀ sí àwọn ìmọ̀ọ́mù àwọn lẹ́nu. Ta ló fi ìròyìn léde? Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Aisha Yesufu, ló sọ̀rọ̀ náà ní èdè Gẹ̀ẹ́sì lẹ́yìn tó túmọ̀ rẹ̀ láwùsá. Kẹ́ ẹ lè mọ̀ wípé bábẹ́ nìròyìn tiwa o, àwa ìfigbá kan bọ̀kan nínú. Ìròyìn tá a fi wá mọ̀ káde ìròyìn ńlẹ̀ lónìí, nítorí a ti lo àkókò tó pọ̀ lórí ìròyìn lérèfé lónìí, ó ní tí ẹ̀sùn ńlá tí wọ́n fi kan ààrẹ Tinubu àti family wọn o. Ó dá o, ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn lórí ọ̀rọ̀ Dangote ni o.
Ó ń jọ bí ẹni wípé ìjà ńlá ó máa bẹ́lẹ̀ láàrin Dangote àti Tinubu tán bá tètè mójútó, torí ẹ̀sùn ńlá tán fi kàn yìí ó ti pọ̀ ju o. Wọ́n ní ẹ̀sùn ńlá lélẹ́yìí o. Wọ́n ní Tinubu ló ní ilé ìfọpo àkúdàáyà tí Dangote ní wọ́n ti ń gbépo ọ̀fọ́ ọ̀rọ̀ wá sí Nàìjíríà o, epo tí ò mọ́. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bó igun aláré o. Wọ́n ti mú yín tán Nàìjíríà, wọ́n ti fà yín mu tán, wọn ló straw páìpù náà fi sí tán fi ń fà yín mu. Wọ́n ní Oando tí àwọn èèyàn ń gbé kiri pé ààrẹ Tinubu ló ní, bó tilẹ̀ jẹ́ wípé nephew ààrẹ náà ló lórí ibẹ̀, ìyẹn Wálé Tinubu. Wọ́n ní òun ló di iléeṣẹ́ náà mú, wọ́n sì ní ààrẹ ló ní Oando. Wọ́n tiẹ̀ tún fi àjíìpù kún ọ̀rọ̀ wọn ní wọ́n pè nù. Àwọn ò mọ̀ bóyá ààrẹ nítorí kò kàn wá. Ìbá àṣà rẹ lónìí, ìbá àmọ́sà rẹ lónìí, gbogbo ọmọ Nàìjíríà ló lẹ́tọ̀ọ́ láti ra ṣíà síbi tó bá wù. Ṣùgbọ́n Oando Oil Company ti jáde láti debunk allegation tí wọ́n fi kàn wọ́n wípé àwọn ni àwọn ń kó epo rọ̀bì lọ sí Malta láti lọ fọ̀fọ̀kúfọ̀ wá fáwọn ọmọ Nàìjíríà lówó pọ́kú, tí mọ́tò wọn sì knock, tí engine generator wọn knock. Lọ́rọ̀ kan, wọ́n ṣàfẹ̀sùn kan ààrẹ yín Nàìjíríà. Wọ́n fi ẹ̀sùn kàn wọ́n, ní iléeṣẹ́ wọn kan ní ò jẹ́ kí Nàìjíríà ní refinery látijọ́ yìí ó, pé abájọ bí ìgbà téèyàn ń pọnmi sínú agbọ̀n ni, ó kàn ń jó dànù ni o. Ta ló wá fẹ̀sùn kàn wọ́n o? Ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Demagogo PhD Senior lórí ẹ̀rọ ayélujára X ló ń tú gbogbo àṣírí yìí o, àṣírí ìkọ̀kọ̀. Ṣùgbọ́n Oando ti jáde sọ pé àwọn kò mọwọ́ mẹsẹ̀ nínú ẹ̀sùn náà o. Ọ̀gbẹ́ni náà tún fẹ̀sùn kan Dangote wípé ó ṣe jẹ́ ní ìsìn yìí ni òun náà ṣẹ̀ṣẹ̀ lanu sọ̀rọ̀ tó wá ń tó àwọn àṣírí tó yẹ kó ti sọ, wípé oníkóbókóbó náà ní Dangote, pé ṣé ní ìsìn tí wọ́n ti ti Nàìjíríà dé gegele ẹ̀, ṣé ìsìn ló wáyé kó mọ̀ sọ̀rọ̀, pé òun náà àjọmọ́ wọn ni o. Wọ́n ní òun náà mọ̀ nípa rẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ló lérò pé jẹ́ kí n jẹ ló máyò dùn, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ajẹgúdújẹrá olóṣèlú ọlọ́jẹ̀lú, wọ́n ní àfẹ̀mí àfẹ̀mí níwá wọn. Wọ́n sì ní Dangote kì í ṣolóṣèlú ní tààràtààrà, wọn ní businessman ni tí ò mọ àyínnìke débi tí ó mọ àyínnìpadà àwọn òṣèlú. Wọ́n ní wọ́n ti lo àbámọ̀dá fún Dangote, wọ́n náà tì sí free pé wọ́n wá yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ o. Wọ́n sì tún kìlọ̀ fún wípé kó ṣọ́ ara rẹ̀, nítorí pé àwọn tó ń bá figagbága yìí, wọ́n ní ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkú ni o. Wọ́n ní àwọn ò kọ̀kílẹ̀ sú lójijì o. Wọ́n sọ wípé wọn ò kọ́kọ́ sọ dòru láàárọ̀ àfẹ̀mọ́jú. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí orí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ń pe ẹ̀ńbáláyà nínú àwọn oníròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ pé kó wá wọ̀. Ṣùgbọ́n èmi ti kìlọ̀ fún àyà ń tiẹ̀ o, ó mọ̀rẹ́ ìwọ̀wọ̀ kú kó sọ̀ra rẹ̀ pé kò gbọ́dọ̀ kọjá ààyè rẹ̀ tí mo fi sí, mo ti fàlà fún, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ ó gbọ́ àyà ìgbọràn gbà mí sí lẹ́nu. Wọ́n wá ní abálájọ tí gbogbo wọn kọ̀ láti yan mínísítà fún pẹtrólíọ̀mù. Buhari ò tiẹ̀ yàn òun náà ní mínísítà, òun ní president nígbà ayé Buhari fún epo rọ̀bì. Wọ́n ní ọkàn yẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó pè ní Minister of Petroleum for State. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu náà ṣe. Wikipedia gan fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ Tinubu ni Minister of Petroleum, ṣùgbọ́n wọ́n yan arákùnrin kan tó ń jẹ́ Heineken. Ṣé ìṣe ọtí Heineken? Heineken Lokpobiri gẹ́gẹ́ bí Minister of State of Petroleum and Natural Gas ló bá tán o. Ṣùgbọ́n báyìí, iṣẹ́ ìwádìí orí ayélujára fìdí ẹ̀ múlẹ̀ pé ní ọdún 2023, epo rọ̀bì tí wọ́n gbé wọlé láti Malta, wọ́n ní gbogbo ìdíyelé rẹ̀ jẹ́ $2 billion ló bá tán o. NNPC sì ti sọ pé àwọn ò ní ilé ìfọpo ní Malta, àti pé àwọn ò bá Malta dòwò pọ̀ rí. Tá a wá ló ń kó epo rọ̀bì láti Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Malta? Àyà ọtí máa wá fìfín ìdí kókó jù túlétúlé tọ́ọ̀bòkú lójú ló fẹ́ yà ó. Sọ́ra rẹ lórí ọ̀rọ̀ yóò ti tó báwọn o. Àyà ẹ bá ń wá ròyìn mí, ẹjọ́ ẹ jẹ́ ń bọ́ sídìí ìròyìn mi. Ó dà, ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ ilé yìí kí n tó já mi lórí ẹ̀. Wọ́n tún wá ní iléeṣẹ́ kan tó ń jẹ́ Ras Hansen ni wọ́n ń lò láti gbé epo yìí lọ sí Malta, ṣùgbọ́n iléeṣẹ́ Oando tí Wálé Tinubu sọ wípé àwọn kọ́ làwọn ní. Bẹ́ẹ̀ náà sì ni iléèwé ìròyìn Times ní orílẹ̀-èdè Malta, ó sọ wípé àwọn iléeṣẹ́ mẹ́ta kan ló gbọ́rọ̀ gẹ̀jígẹ̀jù tí wọ́n ń gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè Malta sókè. Wọ́n sì sọ wípé iléeṣẹ́ Ras Hansen yìí ó jẹ́ kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá ń jọ bí ẹni pé iléeṣẹ́ Nàìjíríà ń gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè Malta sókè, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà ń wá àwọn iléeṣẹ́ káàkiri láti wá gbé ọrọ̀ ajé wọn sókè nípa ìdókòwò.
No be juju be that. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀, in fact, ẹ tí ì mọ mẹ̀mẹ̀mẹ̀ mídẹ̀mídẹ̀ lẹ́mọ̀ lẹ́kọ̀ọ́, ẹ mọ mẹ̀mẹ̀mẹ̀. Ìbàdàn náà sọ wọ́n ní Ìbàdàn lẹ́mọ̀, ẹ mọ láyípo. Nígbà tí ìjọba àti NNPC tán ṣe adúrú nǹkan tó tó yìí fún Dangote tó dọ́mọ ìlú tó sì nílé epo ńlùú, báwo lẹ ṣe fẹ́ káwọn investors wá láti ta? Àti pé investors mélòó ló lè kó adúrú owó tí Dangote kó lẹ̀ láti fi ṣe refinery? Abálájọ tí Dangote fi ní òun fẹ́ ta lé epo òun. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ìwé ìròyìn ti gbé o. Wọ́n sọ wípé Ṣeun Kútì tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n tó ń fi àfiwé ọ̀rọ̀, wọn ló ń fi ilé ìfọpo kan ní USA, ó fi ń wé ti Dangote, tó sọ wípé iye kan náà fi dálẹ̀. Wọ́n ní kó lọ tútù ẹ̀dànù. Wọ́n ní orin ló mọ̀, kò mọ̀ ń pa ọ̀rọ̀ bẹntiróòlù, kò mọ̀ ń pa ọ̀rọ̀ natural gas. Wọ́n ní ilé ìfọpo tó mẹ́nu bà yẹn tó fi ń wé ti Dangote, tó sọ wípé iye owó tí wọ́n fi kọ́ ó ní 20% tí ìjọba kó lẹ̀ ní owó Dangote, tí Dangote sì ti jáde tó sọ pé ìjọba ò kó 20% ilẹ̀ fóun o, 7% ní NNPC tí wọ́n kó lẹ̀ nínú 20% tán ṣèlérí. Wípé kí ni ṣe ń wá ń sọ tí ò mọ̀dí tó ń sọ, tí ò ṣe iṣẹ́ ìwádìí ẹ̀yẹn Ṣeun Kútì, pé kí ni gbogbo ọ̀rọ̀ lèyàn máa dá sí ni, pé àmọ́ lólórin, kí ló dé tó ń gbẹnu sí n tó mọ̀ tó wá ń confuse àwọn ọmọ Nàìjíríà? Wípé kán rè wo àbájáde àyẹ̀wò tán ṣe fún àwọn ilé epo káàkiri, ilé ìfọpo káàkiri ní orílẹ̀-èdè àgbáyé àti ìpele tán gbé oníkálukú sí. Wípé láàrin gbogbo ilé ìfọpo lórílẹ̀-èdè àgbáyé, wọ́n ní àwọn 10 wọ́n sà wọ́n tó jẹ́ wípé àwọn ganan gbégbá orókè. Wọ́n ní ilé ìfọpo Dangote wà ń bẹ̀. Wọ́n ní eléyìí tí Ṣeun Kútì tó fi ń ṣe àfiwé ọ̀rọ̀, wọ́n ní kò sí ń bẹ̀. Wọ́n sì sọ pé iye epo pàbárẹ̀ fún ojoojúmọ́ tí yẹn ń gbé jáde, wọ́n ló kéré jọjọ sí ti Dangote. Wípé ẹ mọ́dà ṣe ń lóhùn o, bí ṣe ń bá sọ̀rọ̀, ẹ rèé wò, ẹ rèé yẹ̀ wò, pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rẹ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìròyìn táwọn àwọn fi káde ìròyìn lẹ̀ lónìí, ó ní tí ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Denison Igwe tó fẹ̀sùn kan Mark Angel òdẹ́rìn pòṣónú orí ẹ̀rọ ayélujára tóun àti Emmanuela àtọ́jọ́ máa ń ṣe comedy skit, ló ti fẹ̀sùn kan wípé òun kọ́ ló ní trademark yẹn o, pé òun lòun ní. Ìyẹn Dennis Igwe ló lòun lòun ní o. Ó sì sọ wípé Mark Angel ó fìyà jẹun, ó sì jẹun mẹ́rẹ̀, ó jẹun máyé, wípé ńgbà tó ń dálẹ̀ lọ́dọ̀ arákùnrin kan lòun ti ń kọ́ iṣẹ́ bọ́n ṣe ń lo kámẹ́rà, wípé bóun ṣe ń kọ́ṣẹ́ lọ ṣàdélé lọ́jọ́ kan lẹ̀mí burúkú wọnú òun, ẹ̀mí àṣetánì, lòun bá jí kan nínú àwọn kámẹ́rà rẹ̀, lòun bá sá lọ, lòun bá pe Mark Angel mọ́ra. Ní Mark Angel náà tó jẹ́ bí big brother fáwọn, lòun náà bá mú Emmanuela tó jọmọ kékeré adẹ́rìn pòṣónú, lòun náà bá mú mọ́ra, wípé ṣe bí iṣẹ́ security àwọn tí wọ́n sọ géètì ní Mark Angel ń ṣe ńgbà náà, ṣùgbọ́n torí pé ó jẹ́ big brother fáwọn, ṣùgbọ́n òun ló mọ́ direct ẹ̀, òun ló mọ́ ṣe oríṣiríṣi iṣẹ́. Pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní 2014 náà bá gbọ́ pé Mark Angel ra mọ́tò. Ibo ló ti rí mọ́tò? Ló bá parọ́ pé èèyàn kan ló gbé fóun. À, èèyàn ló gbé fún ọ, ó sì fáwọn lówó rí, bóun ló ṣe wá ń ṣe àwọn báyìí? Ó ní ìgbà náà ló fóun 50,000 péré, pé iye tó ń rí mọ́nu wo, pé nígbà náà 20,000 ní mọ́ fún Emmanuela tó jẹ́ pé ọmọ ngan làwọn èèyàn fẹ́ wò, pé Mark Angel gan ò tí ì mọ́ so nínú eré ńgbà náà, àwọn jọ mọ́ wà lẹ́yìn kámẹ́rà ni, pé Emmanuela gan logo rẹ̀ tàn tó bẹ́ẹ̀ gẹ́. Àṣé Mark Angel ti ń pa owó burúkú, owó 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 burúkú, owó tó gara, owó tó pọ̀ létí, tó tún pọ̀ nínú àkáǹtì. Ó ní $160,000 ló ń pa lóṣooṣù tí ò jẹ́ káwọn mọ̀. Àfi kó lówó sáà ti yànyàn jẹ́, àfi wọ́n sáà mọ́ yànyàn jẹ́ lówó Nàìjíríà ni. Ó ní iṣẹ́ táwọn jọ ṣe wàhálà rẹ̀, táwọn jọ làágùn rẹ̀ ni Mark Angel ń kó tó ń sọ pé tóun ni. Ó ní gbà tẹnu kùn ló bẹ̀rẹ̀ sí fún Emmanuela lówó díẹ̀díẹ̀, lẹ́sẹ̀ ń gbọ́ pé Emmanuela kọ́lé. Ó ní sùn òun ò gbàgbọ́ o pé Emmanuela kọ́lé. Ó ní gbogbo ẹ̀, ó ní Mark Angel ló ní. Ó ló ti sọmọ yẹn dẹrú. Ó ní èwo wá ní tòun tó jẹ́ pé òun gan lòun dá kinní ilẹ̀, òun gan lòun ní concept, tó sì wàá gbàgbé òun. Iṣẹ́ kan náà làwọn sì jọ ń ṣe, bí ìgbà tó lo ìràwọ̀ tó lo ògo òun. Ṣùgbọ́n àwọn Nàìjíríà tí wọ́n ń sọ wípé bóyá àtúbọ̀tán kámà ló ń bá a jà o. Wọ́n ní ìwọ náà sì lè lọ gbé kámẹ́rà òní kámẹ́rà, ìwọ náà jí kámẹ́rà òní kámẹ́rà, ó sì fẹ́ kí tiẹ̀ dáa, pé bóyá n tó fanú tó náà fi ń jẹ̀yà ìmọ̀dí tí ò rántí, ṣùgbọ́n òun náà ló sọmọ́rọ̀ wípé òun rè jí kámẹ́rà òní kámẹ́rà. Báyé ṣe rínu o, tá a ṣe ń yan lọ́jà ẹ̀dẹ́, ibi tá a fi àdàgbà ìròyìn ti àṣálẹ̀ yìí tá a fi rọ̀ síre oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Àwa tá a fi fẹ́ jẹ́ náà, a kú àìbínú o. A tún fi pàdé nínú ìpàdé ọ̀la. Ẹ̀ ń bá máa yá, Tó mọ tí ń dá àyà kó bá ń kọ́ sábẹ́ comment section. Ẹ mọ́ sí gbàgbé, ẹ bá ń pín kó kálé kó ká gbogbo èròǹgbà yín náà, ẹ bá ń kọ́ sínú comment section. Wọ́n mọ̀ ká, wọ́n mọ̀ fún yín lábọ̀ ńbẹ̀. Ẹ ṣeun ṣeun wo, àfi pàdé nínú ìròyìn ọ̀la. Ibà ròyìn náà ni ó dìgbà kan náà.